Àwọn tí wọ́n ń pààyàn bí ẹni pẹran, mẹ́bí ọ̀pọ̀lọpọ̀ bẹnu iná tó yẹ pé ẹran èèyàn lẹ́ ń jẹ. Bẹ́ẹ̀ ni àìmọye alápatà tó jẹ́ pé àwọn olóṣèlú ló lọ ń ra orí tí ń ra pá tí ń rẹsẹ̀ lọ́wọ́ wọn. Ẹ wá sọ pé wọn ò pa àwọn èèyàn, wọn ò pa Kìrìsìtẹ́nì. Tí wọn ò bá tiẹ̀ pa Kìrìsìtẹ́nì, ṣé wọn ò pa èèyàn ní Nàìjíríà? Ṣó lẹ́tọ̀ọ́ láti máa pa àwọn ènìyàn bí ẹni pẹran èèyàn ẹlẹ́ran ara? Tẹ́ ẹ sì mọ igbó tí àwọn tẹ́rọ́rìsì wà, tẹ́ ẹ lè wá wọn kàn kẹ́ wá wọn rí. Oh my God! Àwọn kan ló sì ń sponsor wọn. Wọ́n máa gbé helicopter lọ́bẹ̀, wọ́n á lọ kówó fún wọn. Ṣé àwọn yẹn ẹ fẹ́ sọ pé ẹ mà ṣírí yẹn? Agbára yín ò wá.
Gbogbo nǹkan tó ṣe ẹlẹ́yin máa ṣe tẹ́ ẹ bá débẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa ṣe. Ara ń ni mẹ̀kúnnù báyìí, ara ń ni wọ́n, ebi ń pa àwọn èèyàn, wọn ò lágbára láti jẹ. Àwọn èèyàn ń kú, àwọn tẹ́bi ń pa kú, àwọn yẹn wà ń bẹ̀. Àwọn tí bandit ń pa, àwọn yẹn wà ń bẹ̀. Àwọn Fúlàní inú oko àti lọ ń joko lóko tó lọ ń jẹ nǹkan oníkan, àwọn yẹn wà ń bẹ̀. Alérò wípé tẹ́ ẹ bá débẹ̀, tí ẹ bá wa gbé embargo tí wọ́n gbélé sí Sunday Igboho, ẹ bá wa gbé kúrò síbẹ̀ náà, ẹ̀yin náà ò rí nǹkan kan.
Ní ìjọba Amẹ́ríkà fún yín yẹ Donald Trump, tẹ́ ẹ̀ bá ti yídì sí láàrin oṣù 3 láti pa gbogbo àwọn terrorists tí wọ́n ń hu ìwà ìbàjẹ́, tí wọ́n ń pààyàn bí ẹni pẹran ní Nàìjíríà, dandan ni kí wọ́n wá sí Nàìjíríà kí wọ́n kàn pa gbogbo wọn dànù.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Àwò gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run wá dákẹ́ ní Nàìjíríà. A ṣà ń retí pé ààrẹ ni tí ó sọ̀rọ̀ tí ó sọ̀rọ̀. Oníkálukú ò fẹ́ kú, ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ sun àtìmọ́lé. Ta ni ìbá kú bí ìbá ṣẹ̀yìn ìránṣẹ́ Ọlọ́run? Bí èèyàn bá kú nítorí òdodo, dandan ni kó délé nígbà tí ó bá fi dà lélẹ̀. Àwọn ará ìṣáájú wọ́n sun àtìmọ́lé, a pa wọ́n ní fọnáfọ́nṣú, ṣùgbọ́n orúkọ wọn ò parẹ́ títí dòní. Ta ni ò mọ̀ ní Nàìjíríà pé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì? Ta lẹni tí ò mọ̀ pé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà? Ẹ wo mọ́ ṣe ń pa wọ́n nípakúpa. Àwọn ìjọba wọ́n fẹ́ dìnáì ẹ̀ pé wọ́n ò pa àwọn Kìrìsìtẹ́nì. Ẹ mọ̀ iye àwọn fídíò tí wọ́n ti sẹ́ǹdì sí wa. Ẹ mọ̀ iye àwọn fídíò tó ti sẹ́ǹdì sí wa. Ó mà ṣe o. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ò tún lè dìfẹ́ǹdì Kìrìsìtẹ́nì mọ́. Ẹ à ń retí pé àwọn baba ńlá, àwọn baba wa nínú Olúwa, bóyá wọn ò tiẹ̀ jáde káwọn náà tiẹ̀ dìfẹ́ǹdì ààrẹ ní sọ̀rọ̀, nítorí pé kán má bàa bú wa tàbí kán má bàa tì wá mọ́lé. Ó mà ṣe o. Ṣé ìyìn rere ládẹ̀gbé dání ìṣá? Àbóníkálukú wa ń tí ó jẹ káàkiri. Talẹ́ńtò lè sọ pé wọn ò pa Kìrìsìtẹ́nì, pa wọn pé àwọn tẹ́rọ́rìsì pé wọn ò pa Kìrìsìtẹ́nì? Talẹ́ńtò lè dìfẹ́ǹdì ẹ̀ ní Nàìjíríà? Ó mà ṣe o. Àwọn aṣiwèrè nìkan ló lè sọ pé wọn ò pa àwọn Kìrìsìtẹ́nì. Kò wá sí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó sọ̀rọ̀ mọ́. Wẹ́ wọ́n ní ìjọba Amẹ́ríkà fún yíyẹ Donald Trump, tẹ́ ẹ̀ bá ti yídì sí láàrin oṣù 3 láti pa gbogbo àwọn terrorists tí wọ́n ń hu ìwà ìbàjẹ́, tí wọ́n ń pààyàn bí ẹni pẹran ní Nàìjíríà, dandan ni kí wọ́n wá sí Nàìjíríà kí wọ́n kàn pa gbogbo wọn dànù. Ṣé àwọn ìjọba yìí fẹ́ sọ pé wọn ò mọ àwọn tó wà ní ìdí àwọn tí ń sponsor gbogbo àwọn ènìyàn wọ̀nyí? Ẹ wá dákẹ́, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí a rán ní ìlú yìí, kò sẹ́ni tó sọ̀rọ̀ nínú yín. Ẹ àwọn bàbá bàbá náà ń pẹ́ ọ̀rọ̀ sọ. Ó mà ṣe o. Ṣé ìyìn rere tí Jésù tó kú fún lélẹ̀ ṣé òun la gbé dání? Ṣé ìyìn rere tí Pétérù kú fún, ẹni tá a fi ìpìlẹ̀ ìyìn rere lé lọ́wọ́, sóun lélẹ̀? Àwọn Jòhánù, àwọn àpọ́stólì, ṣé ìyìn rere tí wọ́n kú fún lélẹ̀ la gbé dání, tàbí àwọn wa ń tá a fẹ́ jẹ káàkiri? Kò sẹ́ni tó lè sọ̀rọ̀ mọ́. Ó mà ṣe o. Ẹ mọ iye àwọn tí wọ́n ti pa, torí pé kì í ṣe ara ilé wa ni òfin dùn wá. Tó bá yẹ pé ara ilé wa ni wọ́n ń pa bí ẹni pẹran ni, mo mọ̀ pé gbogbo yín lẹ́ ti bọ́ síta. Àwọn mélòó ló tiẹ̀ ń gbàdúrà kan pé ẹjẹ́ á gbàdúrà fún àwọn tó wà ní state tí wọ́n ti ń pa àwọn èèyàn bí ẹni pẹran tán pa àwọn Kìrìsìtẹ́nì?
Ta ló lè defend ẹ̀? Ó máa ṣe o. Mo farabalẹ̀, mò ń wò sẹ́yẹ, mò ń wò wọ́n bóyá tiẹ̀ ráwọn Kìrìsìtẹ́nì tí ó tiẹ̀ dìde. Mo mà dúpẹ́ fún ìránṣẹ́ yẹn, bàbá tí ó sọ̀rọ̀ pé tóun bá fẹ́ kú, òun ready fún ìyìn rere. Àwọn akọni nínú ìgbàgbọ́ tí èmi mọ̀ nígbà ni wọ́n ready láti kú fún ìyìn rere nítorí òtítọ́. Ṣùgbọ́n lónìí báwo, oníkálukú ń dodge nítorí ohun tó fẹ́ jẹ. Donald Trump ó ń bọ̀. Tẹ́ ẹ̀ bá ti gbọ́ràn, tí ẹ̀ fi àṣírí àwọn ènìyàn yìí hàn látọjọ́ tí wọ́n sọ pé wọ́n ti ń pa àwọn èèyàn láyé, tó ti ń pa àwọn Kìrìsìtẹ́nì, tó ti ń pa àwọn èèyàn ní Nàìjíríà, àwọn terrorist mélòó lẹ ti pa? Bẹ́ẹ̀ ni, àwọn terrorist mélòó lẹ ti pa ní Nàìjíríà báyìí? Àwọn wo lẹ dájọ́ ikú fún? Ẹ wá ń fi wọ́n ṣègbè. Ọlọ́run ló dáhùn àdúrà àwọn Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ ni, ìdáhùn àdúrà Kìrìsìtẹ́nì eléyìí tẹ́ gbogbo yín sọ pé kékeré kan, torí pé àwọn resources kan, àwọn kankan ló ṣẹlẹ̀, torí igbá kan ló fà á tó fi ń bọ̀, ó kàn fẹ́ lọ mẹ́sẹ̀ ni. Ọlọ́run ló dáhùn àdúrà wa. Bẹ́ẹ̀ ni, torí pé a ti ń retí olùgbàlà. We need deliverer in Nigeria, ẹni tí ó gbà wá lọ́wọ́ àwọn ìjọba búburú wọ̀nyí, ẹni tí ó gbà wá lọ́wọ́ àwọn ẹni ìwà agbára, ẹni tí Ọlọ́run kórìíra, àwọn ẹni ìwà agbára, àwọn tí wọ́n fi ìjọba rẹwà jẹ, rẹ àwọn mẹ̀kúnnù jẹ, àwọn tí wọ́n ń pààyàn bí ẹni pẹran. Mẹ́bí ọ̀pọ̀lọpọ̀ bẹnu yín náà tó yẹ pé ẹran èèyàn lẹ́ ń jẹ. Bẹ́ẹ̀ ni, àìmọye alápatà tó jẹ́ pé àwọn olóṣèlú ló lọ ń ra orí tí ń ra pa tí ń rẹsẹ̀ lọ́wọ́ wọn. Ẹ wá sọ pé wọn ò pa àwọn èèyàn, wọn ò pa Kìrìsìtẹ́nì. Tí wọn ò bá tiẹ̀ pa Kìrìsìtẹ́nì, ṣé wọn ò pa èèyàn ní Nàìjíríà? Ṣó lẹ́tọ̀ọ́ láti máa pa àwọn ènìyàn bí ẹni pẹ̀rin èèyàn ẹlẹ́ran ara, tẹ́ ẹ sì mọ igbó tí àwọn terrorist wà, tẹ́ ẹ lè wá wọn kàn kẹ́ wá wọn rí? Oh my God! Àwọn kan ló sì ń sponsor wọn. Wọ́n máa gbé helicopter lọ́bẹ̀, wọ́n á lọ kówó fún wọn. Ṣé àwọn yẹn ẹ fẹ́ sọ pé ẹ mà ṣírí yẹn? Agbára yẹn ò wá ká. Àsìkò ti tó, ìdájọ́ ń bọ̀. Tẹ́ ẹ bá ti ṣe tán láti yí padà, láti lè mú kí ẹ pa àwọn terrorist wọn irun pátápátá, ìdájọ́ ń bọ̀ lórí yín. Bẹ́ẹ̀ ni, Donald Trump, Ọlọ́run yóò lò ó, yóò sì pa gbogbo yín run pátápátá. Bẹ́ẹ̀ ni, àti gbogbo ẹ̀yin ìkà tẹ́ fi ra yín ní politicians, ẹ̀yin olóṣèlú tí ẹ̀ ṣòtítọ́, tẹ́ fi rọ́bù òtítọ́ mọ́lẹ̀, tí ẹ̀ ń wu ìwà agbára tí ò sẹ́ni tó lè mú yín, àsìkò ẹ̀san yín ó súnmọ́lé bí Olúwa mi ti wí. Àfi tẹ́ ẹ bá ronúpìwàdà, àfi tẹ́ ẹ bá ronúpìwàdà, tẹ́ ẹ jáwọ́ kúrò nínú ìwà rádáadáa, ìwà ìbàjẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ wo orílẹ̀-èdè yìí, ẹ lọ sí Katsina, ẹ lọ sí Maiduguri, ẹ lọ Kaduna, ẹ bọ́ ṣe ń pa àwọn èèyàn káàkiri àwọn ilẹ̀ Haúsá yẹn, ẹ bọ́ ṣe ń pa àwọn èèyàn, àwọn Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ ni, bí ó bá tiẹ̀ ṣe Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa, ó dá mi lójú pé 90% àwọn tí wọ́n ń pa Kìrìsìtẹ́nì ni. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n sọ pé sọ máa deny faith yẹ, tàbí ẹ o máa deny faith yẹ kó wà life, tàbí o máa deny faith yẹ kó wà life, tàbí kó kú. Èwo ló fọwọ́ mú bẹ̀? Bẹ́ẹ̀ ni, Bàbá Tinubu, president, ẹ tètè gbé ìgbésẹ̀ báyìí torí àsìkò ti tó, àsìkò ẹ̀san ń bọ̀. Kẹ̀dẹ̀ máa ń retí Yorùbá Nation láìpẹ́ bí Olúwa mi ti wí. Àlàáfíà ní fún yín. Orúkọ mi ni Wòlíì Àkẹ́jù Emmanuel láti CAC Orí Òkè Òmìnira. Èmi sọ òtítọ́, kò sí tí ó sì ṣẹlẹ̀. Ohun tó bá fẹ́ tó àrà tí kò sí, tí ayé bá sì yí ayé, kò séwu, kò dẹ̀ ní sí tí ó ṣẹlẹ̀. Gbogbo ẹni bí ni bí ń padà bọ̀ wá bá. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ìmọ̀ èèyàn búburú kí ó jọ lè pín àwọn olódodo. Ó ní a kì yóò fi ẹsẹ̀ ènìyàn múlẹ̀ nípa ìwà búburú rẹ̀, ṣùgbọ́n gbòǹgbò olódodo kì ó fàtu. Wọ́n gbìmọ̀ náà yóò dasán, wọ́n sọ̀rọ̀ náà kò ní dúró, torí pé Olúwa ń bẹ pẹ̀lú wa. Ó nígbà tí àwọn ọ̀tá wa bá dìde sí wa bí ríru omi, Olúwa yóò sì gbé ọ̀págun dìde sí wọn. Olùràpadà mi ní agbára, ní jíjà yóò gbé ìjà wa jà, kí ayé wa kó lè nísinmi. Èmi ó fòró àwọn tí ń fòró yín, gbogbo àwọn tí ń bá yín jà lèmi Olúwa ó sì bá jà. Àwọn tí wọ́n dẹ yóò mú àwọn fúnra wọn, ìparun ni wọ́n sì ṣubú sí. Akọ́pẹ́ ìgbàlà jìnnà sí ènìyàn búburú. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń lépa Kìrìsìtẹ́nì fún ibi láyé, ilẹ̀ alanu yóò sì gbé wọn mì. Èyí tí mo wí di àṣẹ, bó ṣe rí nìyẹn. Àlàáfíà fún yín.
Kò tí ì náà ṣe tún wo nǹkan tó ṣe ẹlẹ́yin máa ṣe. Tẹ́ ẹ bá débẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa ṣe. Ara ni mẹ̀kúnnù báyìí, ara ni wọ́n. Ebi ń pa àwọn èèyàn, wọn ò lágbára láti jẹ. Àwọn èèyàn ń kú, àwọn tẹ́bi ń pa kú, àwọn yẹn wà ń bẹ̀. Àwọn tí bandit ń pa, àwọn yẹn wà ń bẹ̀. Àwọn Fúlàní inú oko àti lọ ń joko lóko tó lọ ń jẹ nǹkan oníkan, àwọn yẹn wà ń bẹ̀. Alérò wípé tẹ́ ẹ bá débẹ̀, tí ẹ bá wa gbé embargo tí wọ́n gbélé sí Sunday Igboho, ẹ bá wa gbé kúrò síbẹ̀ náà. Ẹ̀yin náà ò rí nǹkan kan ṣe sí. Níbo là ń lọ? Ọjọ́ iwájú orílẹ̀-èdè yóò sú ọ. Ẹ̀ tí Yorùbá bá wà ń bẹ̀, tára dẹ ní tí ọmọ Yorùbá dẹ ń suffer báyìí, tí àwọn ará bíbá kúrò mẹ́, wọ́n máa suffer jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá nǹkan ṣe sí. Ẹ jẹ́ bá mi ṣí àfọ́nrán yẹn, bá mi pín dáadáa. Tí ìjọba ilẹ̀ Amẹ́ríkà bá máa ràn wá lọ́wọ́, kí wọ́n wá dáa ṣe ni pé nǹkan jọ lẹ̀dí àpò pẹ̀lú àwọn ológun Nàìjíríà láti lọ kojú wọn, kò lè yẹn kọ́ ni solution. Á dára fún wa. Kò tí ì náà ṣe tún wo nǹkan tó ṣe ẹlẹ́yin máa ṣe. Tẹ́ ẹ bá débẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa ṣe. Ara ni mẹ̀kúnnù báyìí, ara ni wọ́n. Ebi ń pa àwọn èèyàn, wọn ò lágbára láti jẹ. Àwọn èèyàn ń kú, àwọn tẹ́bi ń pa kú, àwọn yẹn wà ń bẹ̀. Àwọn tí bandit ń pa, àwọn yẹn wà ń bẹ̀. Àwọn Fúlàní inú oko àti lọ ń joko lóko tó lọ ń jẹ nǹkan oníkan, àwọn yẹn wà ń bẹ̀. Alérò wípé tẹ́ ẹ bá débẹ̀, tí ẹ bá wa gbé embargo tí wọ́n gbélé sí Sunday Igboho, ẹ bá wa gbé kúrò síbẹ̀ náà. Ẹ̀yin náà ò rí nǹkan kan ṣe sí. Níbo là ń lọ? Ìjọba ilẹ̀ Amẹ́ríkà la ọ̀nà mẹ́ta kalẹ̀ láti fi gbógun ti àwọn bandits ní orílẹ̀-èdè Nàìjíríà. Èwo ni ẹ rò wípé ó máa pè wá nínú mẹ́tẹ̀ẹ̀ta? Àwọn tí a pè ní agbẹnusọ fún àwa ọmọlẹ́yìn Kristi tí wọ́n jẹ́ bàbá lókè, ẹ gbọ́, ṣé agbẹnusọ ni wọ́n ní tòótọ́? Ẹ̀yin àyànfẹ́, wọ́n máa sọ wípé àwọn bandits yìí, wọ́n ní ọmọ àwọn ni. Wọ́n ní Bíbélì fi àyè ìrònúpìwàdà kalẹ̀. Ṣé nǹkan tí Bíbélì kọ́ wa nìyẹn? Ohun tó ń jáde lẹ́nu wọn nísìnyí nìyẹn o. Nínú fọ́nrán yìí, a máa jọ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀. Ẹ bá mi ṣíà ẹ bá mi pín, ẹ jẹ́ pín, ẹ jẹ́ ó rìn jìnnà gan. Gbogbo àwa àyànfẹ́, ẹ jẹ́ pín. Ṣẹ́rí níbi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé nísìn, ẹ gbọ́, ó ti wá di wípé ara ọ̀rọ̀ okùn, ara ọ̀rọ̀ ẹdìyẹ. Gbogbo àwọn tó lérò wípé kò kan àwọn nígbà kan, wọ́n mà ti ń sa eré nísìn. Ẹ̀rù tún wá ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń pariwo lórí ìṣekúpani yìí, wọ́n ṣe bí ẹni pé kò kan àwọn rárá. Ẹ gbọ́, àwọn tí a fi ṣe bàbá nínú Olúwa tí wọ́n wà lókè, àwọn tí wọ́n wà lókè, even àwọn ẹgbẹ́ àjọ ọmọlẹ́yìn Kristi gan, CAN, PFN, tí wọ́n gbọ́dọ̀ jẹ́ agbẹnusọ fún onígbàgbọ́. Ẹ gbọ́, ṣe agbẹnusọ ni wọ́n? Wọ́n kì í ṣe agbẹnusọ fún onígbàgbọ́ mọ́. Wọ́n ti di agbẹnusọ sí àpò ẹgbẹ́ àti sí àpò ara wọn. Àwọn tí a tún fi ṣe bàbá nínú Olúwa tí wọ́n wà lókè, tó yẹ kí wọ́n jà fún ara Kristi wípé ìṣekúpani yìí, pípa, gbígbógun ti àwọn ọmọlẹ́yìn Kristi, pípa àwọn ọmọlẹ́yìn Kristi nípakúpa yìí gbọ́dọ̀ dáwọ́ dúró, kì í ṣe nǹkan tó dá. Kò sí orílẹ̀-èdè tó ń ṣerú eléyìí tí ìlọsíwájú tàbí tí ìtẹ̀síwájú wà ń bẹ̀. Ńṣe ni wọ́n joyè wípé kò kan àwọn. But gbogbo àwọn tí wọ́n lérò pé kò kan àwọn lánàá, ó ti kàn wọ́n lónìí. Ẹ̀rù wá ń bà wọ́n láti sọ̀rọ̀. Wọn ò fẹ́ ṣe orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò dẹ̀ fẹ́ ṣẹ̀ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn kan bẹ̀rù nítorí kí wọ́n má bàa, kí Amẹ́ríkà má bàa gbé sanction lé wọn tàbí withdraw visa wọn tàbí bá àwọn láti wọlé sí Amẹ́ríkà. Ńlẹ̀ ẹ̀rù ṣe ń bá àwọn kan báyìí. Ẹ jẹ́ wá gbọ́. Àwọn bàbá wa, bàbá Adébóyè, wọ́n sọ̀rọ̀ lánàá. Ẹ máa wá wo àwọn tó jẹ́ bàbá yìí o tí wọ́n wà lókè yìí o. Bàbá Adébóyè, Oyèdépò, Kúmúyì, Olúkọ̀yà, gbogbo wọn dákẹ́ bí ẹni wípé kò kàn wọ́n. Ìṣekúpani yìí dẹ̀ ń kan àwọn ọmọ ìjọ wọn níbẹ̀ o, ṣùgbọ́n ṣe ni wọ́n ṣe bí wípé kò kàn wọ́n. Ẹ gbọ́, nígbà tí ẹ sọ wípé ẹ̀ ń kó àwọn àgùntàn lọ sí ìjọba Ọlọ́run, tí wọ́n wá ń ṣekú pa àgùntàn lẹ́yìn yín, tí ẹ dẹ̀ dákẹ́, irú olùṣọ́ àgùntàn wo ni ẹ̀yin jẹ́? Irú olùṣọ́ àgùntàn wo lẹ wà? Ṣé bí Kristi ṣe darí àwọn àgùntàn nígbà tó ń wà láyé nìyẹn? Ṣé bí Bíbélì ṣe kọ́ wa láti darí àwọn àgùntàn nìyẹn? Now, ẹ̀yin tí a lérò wípé ẹ gbọ́dọ̀ jẹ́ voice fún àwa Christian, ẹ jẹ́ voice fún wa. Ọlọ́run wá gbé Reverend Ezekiel dìde. Ìtìjú ló yẹ kí ó jẹ́ fún gbogbo ẹ̀yin pásítọ̀ tó wà lókè. Alábàjọ Bíbélì náà ti sọ, ó ní a ó fi òpè dààmú ọlọ́gbọ́n. Àwọn ènìyàn mélòó níbo la ti gbọ́ orúkọ pásítọ̀ Ezekiel? Ẹ̀yin bàbá tí ẹ wà lókè, ẹ rí wípé ẹ ti ń useless. Gumi ń jáde, ẹ̀yin ìjọba wa, ẹ ò dẹ̀ rí nǹkan ṣe sí títí dì sí o. Nnamdi Kanu wà nínú ìgbèkùn láti bí ọdún mélòó kan. Ẹ̀hẹ́, Sunday Igboho, ẹ lé lọ kú òǹlù, ẹni ọ̀daràn ni. Àwọn ọmọ tí ò ṣẹ̀, àwọn ọmọ tí ò lẹ́bi yín lẹ̀ ńlẹ̀ dímọ́. Ogun lé ní, ogun lé ní ọdẹ, ogun lé ní àwọn àmì yín lè jà, àwọn ogun pẹ́pẹ́pẹ́. Ṣùgbọ́n ogun bandit, àwọn ogun Boko Haram, wọn ò lè jà. Àwọn DSS lọ invade ilé Sunday Igboho. Àwọn ogun pẹ́pẹ́pẹ́, ojú tì mí fún yín náà. Amẹ́ríkà wá sọ̀rọ̀, ẹ̀rù ń bara alẹ́, ẹ̀rù ń bara oko báyìí. Àwọn Amẹ́ríkà la ọ̀nà mẹ́ta kalẹ̀ láti fi wá bá wa ṣègbógun tì àwọn bandit àti Boko Haram. Nínú ọ̀nà mẹ́ta yẹn, òun ni ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àmì Nàìjíríà láti bá àwọn ọ̀dàlúrú yìí jà. Ṣùgbọ́n ṣé yẹn máa ràn wá lọ́wọ́? Ìdáhùn ẹ̀ ni wípé rárá, no, kò lè ràn wá lọ́wọ́. A ò nílò yẹn tí àwọn náà bá ní nǹkan ṣe. Onírúurú ẹgbẹ́ àwọn mùsùlùmí, onírúurú àwọn ẹgbẹ́ mùsùlùmí ló bẹ̀rẹ̀ sí ní jáde sí tí wọ́n ń sọ̀rọ̀.
Mo ti ẹ̀ ń wo ìkan dìdìrìn kan láìpẹ́ yìí, ó lóun mùfìtì wò ó, ó dàbí ẹni wípé wọ́n ti kó ọpọlọ ọ̀gbẹ́ni yẹn lọ, because tí ọpọlọ ẹ bá sì pé dáadáa, ó ní àwọn táwọn jẹ́ mùsùlùmí ni wọ́n ń pa jù, pé wọn ò pa kìrìsìtẹ́nì kankan. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ, nígbà tí wọ́n ń pa ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, àwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn, ó ní àwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn ni wọ́n ń pa. Gbọ́ mi, gbọ́ mi, àwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn tí wọ́n ń pa yìí, ṣé kò sí ẹ̀jẹ̀ lọ́rùn wọn? Níbo ni fọ́nrán ibi tí ẹ ti pariwo síta wà wípé wọ́n ń pa àwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn? Ẹ ò ṣe jáde, ojú tì mí fún yín, torí ohun tí Muhammed gbélé yín lọ́wọ́ nìyẹn, ìṣekúpani tó gbélé yín lọ́wọ́ nìyẹn, láti gbógun ti àwọn tí kò tẹ̀lé àlá, kí ẹ gbógun tì wọ́n títí ẹ̀mí yóò fi bọ́. Tí wọ́n bá kọ̀ láti jẹ́wọ́ láti gba Muhammed, títí ẹ̀mí máa fi bọ́ lọ́wọ́ wọn. Ojú tì mí fún yín. Gumi yẹn jáde, ó ní àwọn ọmọ àwọn ní bandits. Níbo ni ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà wa ń lọ báyìí? Ojú tì mí fún ẹ̀yin olóṣèlú wa. Gumi yan fanda káàkiri títì, bandit yan fanda káàkiri títì báyìí. Gumi sọ wípé kí Amẹ́ríkà wá bá wa gbógun tì wọ́n kán pa wọ́n kọ́ ni ọ̀nà àbáyọ, bí kì í ṣe wípé káwọn jọ dúnàdúrà pẹ̀lú àwọn afẹ̀míṣòfò. Ẹ tún wá gbọ́, Gumi ní ṣó yẹ kí Amẹ́ríkà sọ bẹ́ẹ̀? Ṣe bí Bíbélì fi àyè ronúkúwàdà kalẹ̀? Ẹ̀ ṣe Bíbélì sọ wípé òun kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kì í ṣe pé kó ronúkúwàdà? Ó ti gbàgbé wípé Bíbélì tó sọ bẹ́ẹ̀ náà ló sọ wípé wọn kò gbọdọ̀ tàjẹ̀ ènìyàn sílẹ̀, ẹni tó bá fi dà pa ni nípa idà náà láti máa pa. Níbo ni Bíbélì, níbo ni Gumi wà tí yóò ka Bíbélì yẹn fún àwọn bandits nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ burúkú yìí? Àwọn mùsùlùmí náà bẹ̀rẹ̀ sí ní dìde báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ́kúsọ. Ẹ ti mọ̀, ẹni tí ọpọlọ ẹ bá pé á ti yé e dáadáa, á ti mọ̀ wípé àwọn mùsùlùmí ò kì í sọmọ àlàáfíà. Ìkan tó bá jẹ́ wípé ọmọ àlàáfíà nìyín, ẹ bá ti máa sọ̀rọ̀ lórí kíní yìí tipẹ́tipẹ́. Nígbà tí ìrànlọ́wọ́ wá wá láti ibi tó gáàsì, gbogbo yín bẹ̀rẹ̀ sí ní jáde wípé ẹ kíní kan, wọn kì í ṣe mùsùlùmí, wọn kì í ṣe mùsùlùmí, àwọn bandit yẹn kì í ṣe mùsùlùmí, wọn kàn fẹ́ máa borúkọ mùsùlùmí jẹ́ ni, wọn kàn ń ṣàlàwà kùbárù tí wọ́n bá fẹ́ dú kíní, tí wọ́n bá fẹ́ dú èèyàn ni, wọn kì í. Ẹ sá bẹ̀rẹ̀ sí ní sọ onírúurú. Dìdìrì kan tún jáde, mi ò fẹ́ dárúkọ ẹ̀ torí ọmọ yẹn ẹgbẹ́ kan ayé ló wà nínú kínú kí n máa dárúkọ ẹ, ó máa dàbí wípé mò ń fún ní kíní ni. Ẹ ti mọ ọmọ dìdìrì, ọmọ Fúlàní dìdìrì kan báyìí, tẹ́ bá ti rí tó lóun kóyàn lọ Mẹ́kà báyìí, ẹ̀yin kan ti máa mọ̀. Ìyẹn tún wá jáde, ó lóun ń pe ìjọba Russia kí wọ́n wá gbèjà àwọn náà táwọn jẹ́ mùsùlùmí, òun pe ìjọba Saudi, òun pe ìjọba kíní kan, òun pe ìjọba. Oh God, ọ̀rọ̀ ọlọ́pọlọ pípé dà, ọ̀rọ̀ ọlọ́pọlọ pípé dà, ọ̀rọ̀ ọlọ́pọlọ pípé dà. Àwọn ọba wọn nílẹ̀ Haúsá, ọ̀pọ̀ wọn ló mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ wò ó, kí ìjọba Amẹ́ríkà lè dí àpòpọ̀ pẹ̀lú ìjọba àmì, pẹ̀lú àwọn àmì Nàìjíríà, kí àmì ilẹ̀ Amẹ́ríkà lè dí àpòpọ̀ pẹ̀lú àwọn àmì Nàìjíríà kò lè fún wa ní ọ̀nà àbáyọ. Ṣé ẹ ti gbàgbé pé wọ́n ti wá rí? Torí àwọn àmì Nàìjíríà yìí náà ló máa jẹ́ olùdènà wọn. Àwọn náà máa táṣírí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé. Ìyẹn ò lè, ìyẹn kì í ṣe solution nínú ìlànà mẹ́ta tán láwọn ti là kalẹ̀. Ìlànà tó dáa jù, tó dáa jù, tó dáa jù tí wọ́n bá fẹ́ ràn wá lọ́wọ́, òun ni pé kí wọ́n lọ dá ogun yẹn jà, kí wọ́n bá wa wipe gbogbo àwọn tí gbogbo àwọn afẹ̀mí ṣòfò, ẹ̀dá àwọn fẹ̀mí Kírísítẹ́nì ṣòfò, ẹ̀dá àwọn fẹ̀mí mùsùlùmí ṣòfò, àní gbogbo àwọn tó bá ṣe ti jẹ́ olùtàjẹ̀ sílẹ̀, ẹ bá wa wipe wọn dànù. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òwe tí wọ́n ń pa nígbà tẹ́fẹ́ wọlé ni wípé ọmọ wa ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ tẹ̀sí ìdílé ọmọ ẹlòmíì. Ṣẹ́yìn gan lè sun àsùnwọ̀ra báyìí? Ṣé ẹ lè sun àsùnwọ̀ra báyìí? Bíbélì wípé orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, orúkọ rere dà báyìí? Ẹ lè sinmi, kò síbi ìsinmi kan. Lásìkò ìjọba yẹn, wo nǹkan tó ń ṣẹlẹ̀. Lásìkò ìjọba Buhari, àrí tó ṣẹlẹ̀. Lásìkò tí iná ṣe tún wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹlẹ́yin máa ṣe, tẹ́ ẹ bá débẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa ṣe. Ara ni mẹ̀kúnnù báyìí, ara ni wọ́n, ebi ń pa àwọn èèyàn, wọn ò lágbára láti jẹ, àwọn èèyàn ń kú, àwọn tẹ́bi ń pa kú, àwọn yẹn wà ń bẹ̀. Àwọn tí bandit ń pa, àwọn yẹn wà ń bẹ̀. Àwọn Fúlàní inú oko àti lọ ń joko lóko tó lọ ń jẹ nǹkan oníkan, àwọn yẹn wà ń bẹ̀. Alérò wípé tẹ́ ẹ bá débẹ̀, tí ẹ bá wa gbé embargo tí wọ́n gbélé sí Sunday Igboho, ẹ bá wa gbé kúrò síbẹ̀ náà, ẹ̀yin náà ò rí nǹkan kan ṣe sí. Níbo là ń lọ? Ọjọ́ iwájú orílẹ̀-èdè yóò sú ọ. Ẹ tí Yorùbá bá wà ń bẹ̀, tára dẹni tí ọmọ Yorùbá dẹ ń sọ́fà báyìí, tí àwọn ará bíbá kúrò mẹ́, wọ́n máa sọ́fà jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá nǹkan ṣe sí. Ẹ jẹ́ bá mi ṣí àfọ́nrán yẹn, bá mi pín dáadáa. Tí ìjọba ilẹ̀ Amẹ́ríkà bá máa ràn wá lọ́wọ́, kí wọ́n wá dáa ṣe ni pé nǹkan jọ lẹ̀dí àpò pẹ̀lú àwọn ológun Nàìjíríà láti lọ kojú wọn, kò lè yẹn kọ́ ni solution. Á dára fún wa.